Ah, ẹ̀yin èèyàn, ẹ wá gbọ́ tuntun tí mo gbé wá. Ẹ wò ó, nípa ọ̀rọ̀ ọba Olú Ìwó àti Ọọ̀ni. Ẹ wo bàbá kan jáde, wọ́n ní kí Olú Ìwó àtàwọn aráàwọ̀ kan lọ bẹ bàbá wa Ọọ̀ni Ìrìṣà. Ìtòlùwò sọ, kó lọ apologize fún nǹkan tó sọ. Bàbá wa Ọọ̀ni kò bẹ anybody, gba ìyà, kò gba ìyàwó anybody, kò dẹ̀ drag ìyàwó anybody. Olú Ìwó, àṣírí, gbogbo àṣírí Olú Ìwó ó tú nínú fídíò tí mo fẹ́ play fún yín yìí. Bólúwo ṣe pàdé ọmọ yìí, bọ́n ṣe jọ ṣe, bólúwo ṣe lé ọmọ yìí kúrò nílé. Ẹ wo, àṣírí pọ̀ nínú fídíò tí mo fẹ́ play fún yín yìí. Olú Ìwó òun nìkan kọ́ lọ́ba tó wà nílẹ̀ Yorùbá. Ọba pọ̀ lóríṣiríṣi ọba, oríṣiríṣi ọba ló pọ̀ nílẹ̀ Yorùbá. Bólúwo nìkan la rí lórí social media tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ láì dáa, tí wọ́n sọ̀rọ̀ pé ó ló ṣe nǹkan báyìí, ó ló ṣe nǹkan báyìí, wọ́n lòun ló mú, wọ́n lòun ló ti ń fagbó. Olúwo nìkan náà ni. Àwọn ọba tó kù náà wà tá a gbúròó wọn. Àwọn ọba wà tá a mọ orúkọ wọn gan, tá a tiẹ̀ gbúròó wọn ta, tí wọn kóra wọn síta. Olúwo nìkan ni òun lẹ máa rí tó ń ṣe oríṣiríṣi lórí social media. Olúwo náà lẹ máa rí tó ń ṣe nǹkan lóríṣiríṣi lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ wá lọ gbọ́n tí brọ́dà mi yìí sọ.
They are way to Ife to go and beg Baba Ọ̀jájá. Yes, they are on their way to Ife to go and beg Ọ̀jájá. Ó torí pé wọ́n mọ̀ pé irọ́ ló pa mọ́ Bàbá wa Ọ̀jájá. They are on their way to Ife to go and beg Bàbá wa Ọọ̀ni of Ife. Wọ́n ti ń bẹ̀ káàkiri. Wọ́n ti ń bẹ̀ káàkiri. Now they are on their way to Ife láti lọ bẹ̀ Ọọ̀ni of Ife. All the elders ní Ìwó land. Olúwo ó ti balẹ̀ jẹ́, ó ti balẹ̀ jẹ́ gan rẹpẹtẹ. Àwọn elder Ìwó, they are not comfortable with him anymore. Ẹ̀rù ń bà wọ́n náà tó mọ̀ pé ó ti bà nǹkan jẹ́ rẹpẹtẹ. Lately, láìpẹ́ yẹn sì, ó ní kí kan tó ṣe ní school kan láti gba microphone lẹ́nu ẹ̀ torí pé bó ti fẹ́ ń já kìíní, wọ́n láti gba microphone lẹ́nu ẹ̀ ní gbàtọ́ rí pé bóyá ó ti ní psychiatric problem. Wọ́n láti gba microphone lẹ́nu ẹ̀ ní Olúwo. Wọ́n láti gba microphone lẹ́nu ẹ̀ pé bọ̀bọ̀ yìí gbọ́dọ̀ ń bọ̀rọ̀ ẹ̀ lọ yìí, ó máa pa òun lélẹ́yìí bó ṣe ń ba lọ tó bá jáwọ́ náà. And then Olúwo ṣe rí Olúwo, wọ́n ti kọ́ ọ̀sẹ̀ ó tó ń sọ fún yìí tó bá ó tó bọ̀ ọ̀rọ̀ tí mo sọ yìí o, kí pé mo kọ̀ sọ́ yìí o, kí pé mo kọ̀ sọ́ lẹ́nu. Bàbá Olúwo ṣépè fún Olúwo pẹ̀lú màmá ẹ̀ kó tó kú. Yes, bàbá Olúwo, ẹ bèrè lọ́wọ́ Olúwo, ṣé ó gbé pẹ̀lú bàbá ẹ̀ Ìbàdàn? Bàbá ẹ̀ wọ́n lé òun pẹ̀lú màmá ẹ̀ kúrò lé bàbá ẹ̀. Ṣé òun pẹ̀lú màmá ẹ̀ máa sọ̀rọ̀ kó tó kú? Olúwo, wọ́n ti curse, wọ́n ti curse Olúwo, wọ́n ti curse ẹ̀. Òun lè ti pé Olúwo fi ń wà jájà tó ń wù kiri yẹn. Wọ́n ti curse Olúwo, bàbá ẹ̀ ti curse ẹ̀ kó tó kú. Bàbá ẹ̀ lé òun pẹ̀lú màmá ẹ̀, ó lé wọn, bàbá ẹ̀ di sọ́nà, lé wọn kó lé. Wọ́n ṣépè fún Olúwo kí bàbá ẹ̀ tó kú. Bàbá ẹ̀ ti ṣépè fún. Èpè tí bàbá ẹ̀ fún Olúwo, èpè yẹn ló ja Olúwo ń sìn tó ní misbehave káàkiri. Tí bá rí pé ó dé ṣe orí ẹ̀ tó ṣe kiri yẹn, èpè tí bàbá ẹ̀ fún kó tó kú, òun ló ja Olúwo. Ẹ bá rí pé Olúwo kan yẹn lè tó ṣe yíṣojú ẹ̀ ló fi ń ṣe. Àwọn alálẹ̀ wọ́n ti kọ́ ọ̀sẹ̀ òun fúnra rẹ̀. Bàbá ẹ̀ fi wá sí èpè fún, èpè ń ja Olúwo. Àmọ́ mi ò kí pé mo sọ, mo kọ̀ sọ́, kí pé mo kọ̀ sọ́ o. Ẹ bèrè lọ́wọ́ Olúwo pé ṣé Olúwo tó bá ń gbọ́, ẹ fẹ́ kẹ́ sẹ́ẹ̀dì kìíní sí pé ṣé òun pẹ̀lú, ṣé wọn lé òun pẹ̀lú màmá ẹ̀, wọn lé òun bàbá ẹ̀, màmá ẹ̀ lọ rè márùn nìbàdàn. Ṣé bàbá ẹ̀ ò lé kú òun lé? Ṣé bàbá ẹ̀ ò ṣépè fún? Ṣé wọn kọ́ ọ̀sẹ̀ kó tó kú? Always wọ́n ti kọ́ ọ̀sẹ̀ tí wọ́n tó ń wà. Ẹ mọ̀ pé ọmọ àlè ni ọjọ́ kó bẹ̀rẹ̀ sí wà yìí. Gbogbo ìwà tí Olúwo ń wù tẹ́rí ẹkùn fífi bóyá ojú lásán ni, ìṣe lásán Olúwo ṣe wíyẹ tó ṣe, ìṣe lásán. I'm telling you. Ẹ bá tó ìwà tó ń yẹn máa dúkà bóyá ẹ wò mọ́ ni, and it's cause àwọn alálẹ̀ ń lé bàbá ẹ̀ tún kọ́sẹ̀. So wọ́n ti wọ́n lé kiri Olúwo ẹ nísìn. Àwọn ẹ̀ẹ́dà Ifẹ̀, ẹ̀ẹ́dà, sorry, ẹ̀ẹ́dà Ìwó, they are on their way to Ifẹ̀. Wọ́n ti pè káàkiri, wọ́n ti pè káàkiri kó jọ kọ́ bá wọn bá wọn sọ pé àwọn lọ́dọ̀ ni Àwọn tó bá tó close mọ́ Ọọ̀ni, kàn jọ, kàn jọ, kàn jọ, àwọn fẹ́ wá sọ́dọ̀ lọ́nbẹ̀. They are on their way to Ife now. Ẹ gbọ́ láìpẹ́, ẹ gbọ́ pé wọ́n fẹ́ dé ọ̀dọ̀ Ọọ̀ni tán. Wọ́n ti pè káàkiri gbogbo àwọn connection náà ní wọ́n ti fi kẹ̀kẹ́ pé kàn jọ, tó ń rí pé wọ́n ti kọ́ sọ́lúwo. Ayé láìpẹ́ yìí, wọ́n láti gba microphone lẹ́nu ẹ̀, wọ́n gba microphone lẹ́nu ẹ̀. Ẹ bèrè ní ìwò pé tí wọ́n bá gba microphone lẹ́nu ẹ̀ ní sukùl kan báyìí, olúmọ ni pé ó ti miss time, wọ́n ti gbà lẹ́ pé bọ́bọ́ ìṣe tó bá ti táyé bá ti ń ṣe ẹ́, tó bá jẹ́ pé wọ́n ti fún wọ́n jẹ́ pé wọ́n ti ń ṣe ẹ́ ni, ṣé kò yẹ kó mọ̀ pé nǹkan tó ń ṣe kò bọ́ sí pé náà yẹ kó àwọn kan náà lẹ́gbẹ̀ẹ́ ẹ ká máa correct ẹ, ká máa tọ́ ẹ tọ́nà tó dáwọ́ pé Olúwo ṣe gbogbo dé Olúwo ṣe yẹn, Olúwo ti kọ́ Olúwo yìí máa fi ọ̀hìn yín lálẹ́ yìí. Ẹ tó àkíyèsí Ọ̀ọ̀ni pé Ọ̀ọ̀ni ẹ Olúwo tó ń àkíyèsí Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni bàbá wa Ọ̀jájá, pé ní pé wọ́n rí òun pẹ̀lú ìyàwó ìyàwó, wọ́n rí òun pẹ̀lú ìyàwó ní hòtẹ́ẹ̀lì, kí ló yẹ pẹ̀lú ìyàwó ní hòtẹ́ẹ̀lì? Ẹ bèrè rọ Olúwo London tó wà yìí, girlfriend ọ̀rẹ́ ẹ̀, kí ló ṣe pẹ̀lú ẹ̀ lọ́tẹ́ẹ̀lì? Kí ló ṣe tẹ́lẹ̀ tó ń dán ẹ̀ tó lọ ń jẹun kiri? Girlfriend Rẹ̀mí Morgan, ẹ bọ̀bọ̀ tó dé sílẹ̀, bọ̀bọ̀ tó yẹ pé ọlá ẹ̀ ló lò tó fi débi tó délé ní tí wọ́n kò kí bá sọ̀rọ̀ mọ́. Kí ni Olúwo ṣe pẹ̀lú ex-girlfriend Morgan? Olúwo ṣàmọ̀ pé this lady ẹ̀sìn Rẹ̀mí Morgan ni. Olúwo ti ń pè láti Nàìjíríà kó dédé. Kí ló ṣe pẹ̀lú ẹ̀ lọ́tẹ́ẹ̀lì? Kí ló Olúwo ṣe pẹ̀lú ẹ̀ ní restaurant tó ń jẹun jẹun lọ́dọ̀? Máa gbogbo fọ́tò máa fi hàn yín sí, gbogbo ẹ̀ wà mí, máa gbogbo ẹ̀ hàn yín pátá, máa fi hàn yín pátá. Olúwo tó àkíyèsí Ọọ̀ni of Ifẹ̀, Olúwo tó àkíyèsí Ọọ̀ni of Ifẹ̀ pé ọ̀rìn pẹ̀lú ìyàwó ní hòtẹ́ẹ̀lì, nǹkan tí ò wáyé, tó pa ọmọ Ọọ̀ni, ìwọ́n tó lè àkíyèsí yàn ewu, kí ló ṣe pẹ̀lú ìyàwó ẹ̀ lọ́tẹ́ẹ̀lì tí ò wáyé? Kí ni wọ́n ń ṣe pẹ̀lú ex Morgan ọ̀rẹ́ ẹ ní London bíi? Kí ló lẹ́sìn pẹ̀lú? Kí ló ṣe pẹ̀lú ẹ̀ lọ́tẹ́ẹ̀lì? Kí ló ṣe pẹ̀lú ẹ̀ ní restaurant tó jẹun? Ẹ bá bèrè lọ́wọ́ Olúwo, máa gbó fọ́tò ẹ̀, máa dà sórí gbá, máa gbó ẹ̀, máa dà sórí kíní ẹ̀ rí bẹ́ẹ̀. Olúwo ẹni tó accuse yàn, tó accuse yàn pé nǹkan wà pẹ̀lú pé kí iṣẹ́ wọn tí wọ́n lè gba owó ẹni, kí ni Olúwo ń ṣe pẹ̀lú ex-girlfriend Morgan, Rẹ̀mí Morgan, máa tó gbà sílé ìgbà tó wá láti Canada? Olúwo was nobody. Mo sọ lórí kí n tí òdìbò láàmú ní Olúwo was nobody ìgbà tó dé láti Canada. This is a guy tó gbà sílé, tó faṣọ bò lára, tó mú kiri. Chanel, ìyàwó tó fẹ́ sílé yìí, tó ń dọ̀pẹ́ tó dọ̀pẹ́ aṣẹ́wó yìí, girlfriend ni Morgan, ex-girlfriend Morgan ni ọ̀rẹ́ Chanel. Morgan ló organize get together kẹbi tí Olúwo yìí ló fi bí Olúwo yìí gbé Olúwo yìí gbogbo fọ́tò máa tẹ ẹ̀yẹ fi fọ́tò mo ti ń sọ kí n máa fún yín ní evidence, kí n máa fún yín ní evidence. Gbogbo ẹwà bí Olúwo kó wá deny ẹ̀. Ọjọ́ tí ó pàdé Chanel, Morgan ló organize get together tó pé àwọn tó wá fún kíní ẹ̀ ní Ìwó. Morgan ló, Rẹ̀mí Morgan ló organize get together ní that place ní off island. Wọ́n gbà ní wọ́n gbọ́dọ̀ organize get together ẹ̀. Chanel, ọ̀rẹ́ girlfriend ni, ọ̀rẹ́ girlfriend Morgan ni. Rẹ̀mí Morgan ló pe Chanel kó wá síbẹ̀, tó dákọ̀ ọmọ tó máa bẹ̀. Nǹkan lẹ́yìn Chanel torí ẹ̀ lọ síbẹ̀ ní Ọlámídé Bàdó. Nǹkan lẹ́yìn Chanel wá síbẹ̀ ní ẹ yẹ pé lága is a star. Àwọn ọmọ Canada bẹ̀ ti ń gbọ́ rẹ̀ tipẹ́tipẹ́, òun fẹ́ meet ẹ, òun fẹ́ rí, òun fẹ́ rí, òun fẹ́ rí ọgbókè. Òun mọ̀ pé òun ìfà Bàdó Bàdó ń bọ̀ bí gbogbo ìgbà pé kí wọ́n máa bọ̀.
Morgan ló book Uber tó gbé Chanel wá síbẹ̀ yẹn. Ọjọ́ yẹn ni ó rí Chanel. Ẹ tó ọmọ tó rọ pé aṣẹ́wó, tó rọ pé aṣẹ́wó, ẹ tí olúwo tó pé aṣẹ́wó, because àwọn kan, àwọn tí ò mọ nǹkan tó wà bùn, wọ́n gbọ́dọ̀ pé ẹ ọ̀dọ̀ Elégùṣì kan, Elégùṣì party. Irọ́ ni, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. That very day ni Elégùṣì rí Chanel. That very day gangan gangan gangan, 2016, ní get together tí wọ́n ṣe ní ibẹ̀ ní Ọ̀fàlẹ̀ ní Ìkẹjà. Ibẹ̀ ní ìgbà tó mọ̀ ẹ́ ṣe wọlé, Elégùṣì wà nípa ó dẹ̀ ní pé ọ̀rẹ́ wọn tó ṣèjọba yìí kò lórí, kò ní kankan, pé ọmọ ìjọba máa jẹ́ ká ìjọba ọmọ mi fún ẹ, jẹ́ kí máa yìí máa fẹ́ tó lè bá mú kan sọ ọjọ́ sọ ní òkè ìmọ̀ kó dàbọ̀ jẹ́ ká pè Chanel, òun lè bá sọ pé ṣé wọ́n lè bá òkè bá sọ lọ́dẹ̀ organize yẹ òkè lókè mẹ́rin láti bá Chanel sọ̀rọ̀ pé kó wá meet ọ̀rẹ́ wọn tó ṣèjọba. Ọjọ́ ẹ̀ ní Elégùṣì ló introduce, ọba Elégùṣì ló introduce Chanel sí Olúwo. Ọba Elégùṣì rèé. Ọjọ́ yẹn kan lòun náà meet Chanel, kò rí, kò mọ̀ rí, kò rí rí for madam. Ọjọ́ yẹn lọ́gá Elégùṣì Chanel eléyìí tí Olúwo pé aṣẹ́wó ni wọ́n trap wọ́n fún wọ́n parọ́ fún òun ní ìgbà kan wọ́n kan. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Gbogbo irọ́ ni. Kò sí nǹkan tó kí mo sọ fún yín, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ọ̀jájá was not even there. Ọọ̀ni of Ife was not even there at all at all. Tó lọ pé bóyá wọ́n plan fóun dọ̀kan plan fóun, mo sọ pé wọ́n ti kọ́ sí Olúwo. Olúwo is cursed. Tó lọ pọ́ ọmọ lọ́mọ, tó pọ́ ọmọ, tó lọ pé aṣẹ́wó lọmọ yẹn, ọmọ yẹn ò kì í ṣe aṣẹ́wó. Ọ̀rẹ́ ex girlfriend ni Rẹ̀mí Morgan ni. Rẹ̀mí Morgan rèé, òun ni ọ̀rẹ́ Olúwo tí Olúwo dé sí ilé ẹ̀. Ilé ẹ̀ lolúwo wà tó fi lọ jọba. Òun ló ń gbé Olúwo kiri, òun lọ́lọ́run lò fún Olúwo. Olúwo ló ń tún Olúwo, all the big men and big men in Nigeria. Olúwo was nobody. Olúwo, ẹ̀bẹ̀ lọ Olúwo pé kí ni àdírẹ́sì ẹ̀ ní Canada, iṣẹ́ wo ló ń ṣe nígbà tó wà ní Canada, ṣó níṣẹ́? Ẹbẹ̀rẹ̀ Olúwo, kí ni flat number ẹ̀, kí ni àdírẹ́sì ẹ̀ níbẹ̀, iṣẹ́ wo ló ń ṣe, kí ni company name ẹ̀, bó ló ti ń ṣiṣẹ́ pàtó wà ní Canada? Ẹbẹ̀ lọ Olúwo. Ṣẹ́rí Olúwo ti tẹ àṣẹ àgbà mọ́lẹ̀, ó ti ṣe àwọn ayé. Olúwo ti fẹnu kọ́ gbogbo ohun tí à ń gbé jáde yìí, kò yẹ ká gbé jáde nípa Olúwo. Ó ti fẹnu kọ́, ó ti fẹnu kọ́. This máa fún yín gbogbo fọ́tò tí ọjọ́ tí this is the party. Ẹ wò dá, máa fi hàn yín. That is Ọlámídé Bàdó nìyẹn. That is it. Rẹ̀mí Morgan ló wà láàrin yẹn. Ẹ tẹ́ wà lórí Facebook, Rẹ̀mí Morgan ni. Ẹ tẹ́ wà lórí TikTok, that is Rẹ̀mí Morgan. Bàdó ló wà mẹ́rin tó fi kún sóti yẹn. Gbogbo fọ́tò tó ń yà ń bẹ̀ lọ́jọ́ yẹn lè lọ́jọ́ tó ń kọ́ meet for the first time. Gbogbo fọ́tò tó yà ń bẹ̀ lọ́jọ́ yẹn lè. So kì í ṣe ilé Elégùṣì, ẹgbẹ́ bí ilé Elégùṣì. Ẹni tó jẹ́ Rẹ̀mí Morgan ló wà láàrin yẹn. So I talk with evidence òun yẹn. Ẹ tẹ́ wà lórí Facebook and TikTok, ṣẹ́rí ẹni tó jẹ́ Morgan yẹn. Now tó Olúwo ṣe ẹ rí, this is Rẹ̀mí Morgan and Ọba Elégùṣì. Ṣẹ́rí wọn? That's the party yẹn nìyẹn. That Elégùṣì nìyẹn, Rẹ̀mí Morgan nìyẹn. That is Rẹ̀mí Morgan and Elégùṣì. Torí pé that's Ọba Elégùṣì nìyẹn pẹ̀lú Rẹ̀mí Morgan. That was the day tó meet Chanel. Ẹni tó introduce ẹ nìyẹn. Olúmi no, that's Bado pẹ̀lú Bado nìyẹn. Olúmídé Bado pẹ̀lú Rẹ̀mí Morgan, ẹni tó organize get together yẹn nìyẹn. Òun lè rí yẹn. So Ẹ tó organize get together yẹn nìyẹn. That is Rẹ̀mí Morgan there. Ọ̀rẹ́ Olúwo, ẹni tí Olúwo dé sọ́dọ̀ ẹ̀ láti gbàdúrà láti Canada, ẹni tó Ọlọ́run lò, ẹni tí Ọlọ́run lò tó sọ Olúwo di èèyàn lẹ́nu lélẹ́yìn, Olúwo òun bá sọ̀rọ̀ mọ́. Ẹni tí Ọlọ́run lò fún Olúwo, ẹni tí Olúwo dé sílẹ̀ ńbàdàn ọ̀rọ̀ lélẹ́yìí. That is the person tí Ọlọ́run lò fún Olúwo tó fi di èèyàn lé ní ilé ẹ̀ ní Olúwo dé sí, ilé ẹ̀ ní Olúwo dé sí. Wọ́n lè pọ̀ rẹ́kẹ́tẹ́ o. Those are the party. That is Chanel yẹn pẹ̀lú Olúwo. Ẹlẹ́wọ̀n yẹn dáadáa. That is the ọjọ́ tó mìtẹ́ ni yẹn pẹ̀lú Olúwo ni yẹn, ọjọ́ tí wọ́n mìtẹ́ ara wọn. That is the party. Gbogbo tó wà ń bẹ̀ lójú ẹ̀ ní ìṣẹ́ gbogbo wọn ló pọ̀ ń bẹ̀ lójú ẹ̀, gbogbo wọn ni Chanel ni wọ́n kọ́ sí mi. Fẹ́ ìjọba lórí TikTok ṣẹ́rí, Facebook ṣẹ́rí, because ṣe rí ṣé ibi tí a rí ìṣẹ́rí pé Elégùṣì ló wọ white yẹn, ṣé rí Ọọ̀ni of Ifẹ̀ mbẹ̀? Ṣé rí Ọọ̀ni mbẹ̀? Ọọ̀ni was not there. Ọọ̀ni was not there. Tí wọ́n lọ kó bẹ́ẹ̀ yá plan fún Ọọ̀ni was not there. Ṣe pé kò sí Ọọ̀ni mbẹ̀? Gbogbo wọn kan wọ̀nyí, ẹ ó yẹ kí hàn, ó yẹ kí èèyàn jẹ́ kí gbogbo ayé mọ̀ torí pé blackmailer ni. That is Olúwo ni ẹ. Olúwo ọ gbàdúkì fẹ́ kí ni ẹ lè dáadáa, ẹ jẹ́ filẹ̀ bẹ́ẹ̀, gbàdúkì fẹ́ ẹ lè dáadáa, kò ní ṣó o. Mo ní ẹ Àkànbí ni ẹ. Olúwo ló gbé fìlà kí nítorí ẹ Àkànbí ni ẹ. That is Olúwo. That is Olúwo there. That is the ọdún tó mi ti ṣàlẹ́ ẹ̀ ní ẹ̀jẹ̀ wà lórí kìíní. So tí Olúwo bá ń sọ̀rọ̀, ẹ má believe ẹ. Ó ti wọ́n bàbá ẹ ti ṣépè fún kó tó kú. Bàbá ẹ ti ṣépè, ẹ bẹ̀rẹ̀ lọ Olúwo, bàbá ẹ bá ṣépè fún kó tó kú. Bàbá ẹ ti kọ̀ọ̀sẹ̀ kó tó kú. Yes, èpè yẹn ló ń ja, èpè yẹn ló ń ja Olúwo, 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 èpè yẹn ló ń ja Olúwo. That is Remi Morgan and Ọba Elégùṣì party ẹni ẹ. So kì í ṣe ilé àjọ tẹ́ ń gbọ́ kiri pé ẹ Elégùṣì ló organize kiri kan. Remi Morgan ló organize get together. Remi Morgan ọ̀rẹ́ yìí, òun ló organize get together. That's it. That is Remi Morgan there. Òun ló organize get together. Ẹ kékeré Olúwo wá síbẹ̀ pé ìwọ́n tá à ń sọ irọ́ ni, ọ̀kọ́ lọ sí court pé irọ́ là ń pa. Ṣé kí ní wà ń bẹ̀ lọ́jọ́ yẹn? Ṣé Remi Morgan kọ́ ló organize party yẹn? Ẹ ṣé Remi Morgan kọ́ ló organize party yẹn? So Olúwo bá ń sọ̀rọ̀, tẹ bá ń believe Olúwo, ṣé kí ní wà ń bẹ̀? And this community hall ní ẹni community hall, ẹ jẹ́ má bínú o, community hall, community hall jẹ́ ní gbogbo ẹ̀yin tẹ́ máa ń support Olúwo, ẹ máa support Olúwo, ẹ̀yin gbọ́ngàn ló ponú, but a máa tú àṣírí ọba yín, ọba yín a máa tú àṣírí ẹ̀. Bàbá ẹ̀ ṣépè fún kótókú ẹ. Ok, ṣé òun pẹ̀lú bàbá ẹ̀ sọ̀rọ̀ kótókú? Ṣé Olúwo pẹ̀lú bàbá ẹ̀ sọ̀rọ̀ kótókú? Wọ́n kọ̀ sí ẹ náà sì kí ló dé fẹ́ kí ló gba lẹ fún bẹ̀bẹ̀ kí dẹ́fẹ́ lọ bẹ ọ̀ nísì? Ẹ ti mọ̀ pé kì í ṣe ojú ẹ̀ ló fi ṣe nǹkan tó ṣe, wọ́n ti kọ̀ sí ẹ, wọ́n ti kọ̀ sí ẹ. Ṣé òun pẹ̀lú abẹ́ ẹ̀ sọ̀rọ̀ kó tó kú? Mò ń bè lọ́yìn yín. Màmá ẹ̀, ṣé màmá ẹ̀ ò lọ rìmárì nìbàdàn? Ṣé bàbá ẹ̀ ò lè jáde? Wọ́n sọ̀rọ̀. So gbogbo ohun tí ẹ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀ ń gbèjà ẹ̀ tó bẹ́ẹ̀ mọ Olúwo ni àṣírí Olúwo ò bò ó, àṣírí Olúwo ò bò ó, àṣírí ò bò ó. You see, àṣírí Olúwo bò wọ́n tó ń gbèjà Olúwo oye tó bá Is only a madman tó máa gbìjà Olúwo, because Ọọ̀ni of Ifẹ̀ tó jókòó ara ẹ̀ jẹ́jẹ́ tí mo ń kọ́. Ok, Gbàgádà tí wọ́n fi Chanel sí, Ọọ̀ni does not know anything about it. Ọọ̀ni wọn kàn this same Rẹ̀mí Morgan yìí, bóyá pé ẹ̀ka bèrè pẹ̀lú ààbò, kí ni nǹkan lọ́wọ́ bùn lọ́wọ́ pẹ̀lú Olúwo kan náà, pẹ̀lú Ọọ̀ni? A gbọ́dọ̀ mọ̀ ọdún àárín yẹn kò tiẹ̀ wáyé wa mọ́, because ṣé nǹkan kan wà láàrin Morgan, Ọọ̀ni pẹ̀lú? Because Morgan yìí ló rent, I mean, òun ló fi kò rent ẹ̀, òun ló fi sílé ẹ̀ nígbà ló fi lé ní Gbàgádà. And Morgan was not in Nigeria, Morgan was in London. Wọ́n gbọ́ pé Ọọ̀ni ti lé, I'm sorry, Ọọ̀ni èèyàn náà lọ ní o. Ó gbọ́ pé Olúwo ti lé bọ̀bọ̀ lé lédi jáde kó lé gbàdó gbọ́. Ó dẹ̀ ní pé true ẹ̀ ló fi mọ Olúwo. Morgan was in London here. Tó gbọ́ nǹkan ló fi sílẹ̀ ní Gbàgádà láwọn ilé lórí bọ̀bọ̀ yẹn lé kiri. Ibẹ̀ ló fi ọmọ yẹn sí kó tó pé kú Nàìjíríà, tó di pé káwọn lọ gbé wọ́n fi àjọ ọmọ yẹn gbọ́dọ̀ gbọ́dọ̀ ọmọ yẹn gbé tú ẹ̀ ló fi mọ́ Olúwo. Lóun ló mú Morgan ló invite ẹ̀ sí party, I mean, not party, get together. Tó pé Morgan ló gbọ̀n sí ilé eléyìí pàtó Olúwo ẹ̀ ti lè jáde kí Morgan lè wà. Morgan was in London yẹn. Ó lọ lókè kó lọ fi síbi tó gbé ní Gbàgádà yẹn. Kò sí wọn, kò ní kàn ṣe pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀. Èyí àtúntò tó do with Ọọ̀ni of Ifẹ̀. Ọ̀rẹ́ Rẹ̀mí Morgan yẹn ló fi, Rẹ̀mí Morgan ló gbé, ló fi Chanel sílé tó ń gbé ní Gbàgádà. He has nothing to do with Ọọ̀ni of Ifẹ̀. So ẹ rí i pé Olúwo ní ó ti ní psychiatric problem. Kò sí lè orúkọ Ọ̀jájá ń bẹ̀. Kí ló fi ń gbẹ́jọ Ọ̀jájá, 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 Ọ̀jájá? Kí ló kan tí Ọ̀jájá mẹ́? Sọ fún mi inú ẹ má bínú o. Kí ló kan tí Ọ̀jájá mẹ́? And admin, if you see any negative thing, mo gbà mọ́ ẹ tí wọ́n kò block ẹ̀ pa, kò já sí bin ẹgbẹ̀rún wá dé ẹ bá wà any admin tó bá wà lórí kìíní, I mean America, I mean London, I mean Nigeria, gbogbo yín ẹ bá wà bẹ́ẹ̀, ẹ bá negative comment, ẹ já sí bin ló wọn fún òótọ́. Kí mo sọ wọn ò fẹ́ òótọ́ náà. Ọ̀rọ̀ tí mo sọ lọ́wọ́, kí ló kan ti ọba Ọ̀jájá ń bẹ̀? Ọ̀rọ̀ òtí ẹwà kò wáyé mọ́ọ̀sì, kò wáyé mọ́ọ̀sì. Ṣé ìkọ̀wọ́ wà láàrin Ọ̀jájá, wàhálà wà wà o, pẹ̀lú Rẹ̀mí Morgan and Olúwo? Gbogbo wáyé mọ́ọ̀sì, because ilé tó yẹ kó máa pariwo Rẹ̀mí Morgan, Ọ̀jájá ló ń pariwo pé Ọ̀jájá, Ọ̀jájá. Wàhálà wà wà o. Ẹni tí ò ṣẹ̀ tí ò rò ló ń pariwo ẹ̀ ní Olúwo ń pariwo kiri pé ọba wa Ọọ̀ni of Ifẹ̀ o, òun ló lọ́ọ̀jì ìyàwó òun o, òun ló ń pẹ̀lú ìyàwó lóòtẹ́ẹ̀lì o. Ìwọ́n tó àkíyèsí rọ ní kí ló ń ṣe pẹ̀lú girlfriend, head girlfriend kìíní lọ́nà bíi máa gbé fọ́tò yẹn náà jáde ní ẹ̀rí tẹ̀lé jẹun lóòtẹ́ẹ̀lì, tẹ̀lé jẹun ní restaurant, ẹni lọ sótẹ́ẹ̀lì, ẹni limousine tẹ́ gbé wọn kiri London. Ó mọ̀ pé wọ́n tó accuse yàn, what are you doing? Head girlfriend Rẹ̀mí Morgan, ọ̀rẹ́ Olúwo, ẹ̀ kó Olúwo jáde kó wá sọ. You are calling this lady from Nigeria where you go to the London at all at all. And when you came to London here, tẹ́gbẹ́rẹ́ kiri pẹ̀lú mọ́sí, kí ló ṣe pẹ̀lú mọ́sí tẹ́gbẹ́rẹ́ kiri? Kí ló gbé ṣe ní lọ́tẹ̀ lọ sí hòtẹ́ẹ̀lì? Kí ló ṣe lọ́tẹ̀ẹ̀lì? Kí ló ṣe ní restaurant?
This is what you are accusing Ọọ̀ni for. Pé wọ́n rí Ọọ̀ni pẹ̀lú ẹ̀yàwó ẹ̀ ló tẹ́ ọ lé pé náà ìyàwó ẹ̀, Ọọ̀ni was not there with your wife. Wọ́n dẹ̀ rí girlfriend ní girlfriend tó ń pé ẹni tí wọ́n kọ́lẹ̀ close, ó lè mọ pé kí ìwọ̀n ìlú tó wá ń gbé kiri London, tó ń gbé lọ, tó ń gbé lọ jẹun, tó jókòó náà gbé kiri London. So ṣe é rí pé hypocrite, manipulator ni this man called Àkànbí onírọ́, emir, the emir of Iwo, the emir of Iwo tó ti curse, tó ti curse láti inú oyún wá. Ó lọ sí kí láìpẹ́ yìí, ó sẹ́ni ó sí ọmọ ẹ̀ mọ́sọ́ lẹ́kọ̀ọ́ mọ́sọ́ ọmọ tó kó kìí ṣe ọmọ ẹ̀, ó sẹ́ni $500 sí. So ẹ rí pé Olúwo pé mo sọ pé nǹkan kan ó wọ́ọ̀rì ẹ̀, ó ní Ọlọ́run ló bẹ́ẹ̀ sọ̀rọ̀, kò sọ ọmọ ní Odùduwà. Gbàtọ́ náà ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ, kò sọ ọmọ pọ́ ọmọ àlè lọ́mọ yẹn, kò tó pé aṣẹ́wó ló bímọ yẹn fún ẹ. Ṣé ọ̀nà náà ló tọ́ kó tún fún ọmọ àlè, kó tún sẹ́ni owó sí láìpẹ́ yìí, àbí kó tún sẹ́ni $500 sí after a long, long, long time, kó sẹ́ni $500 gbàlú, àbó sẹ́ni ẹ̀ sí Olúwo, àbó tó fẹ́ dìnnà yẹn, Àkànbí onírọ́, Emir of Ìwó. Tí o ti fẹ́ nù, ṣé o ti fẹ́ dìnnà yẹn? Igbólabí, you see, Ọ̀ọ̀ni tó ta sí ọtí ta sí àwọn alálẹ̀ náà wá pẹ́ pé wọ́n ní Ṣàngó oníwọ̀n kìíní kan sí ẹ, wọ́n tọ̀ ń ṣe. Of course, ó ti mọ̀ kó ti ṣe, ó ti ṣe, ó ti mọ̀. Ẹ̀rù wa ń bà ẹ́, ẹ̀rù wa ń bà ẹ́. Ó ti tẹ aṣọ àgbàmúlẹ̀ ẹ̀ wò mọ́ ní nǹkan ló ta sí ní orí kíní ẹ̀ṣẹ̀dá lọ Yorùbá ló ta sí. Ẹ̀rù wa ń bà ẹ́ sí, kí ló ń bà ẹ́ lẹ́rù? Orísun Yorùbá ló ta sí, orísun Yorùbá. Ọ̀ọ̀ni afra igbákejì òrìṣà afra Elédùmarè láyé Ọ̀ọ̀ni lókọ̀ ó mọ nílẹ̀ Yorùbá, ó wá lọ ta sí, ẹ̀rù wa ń bà ẹ́ sí. Kí ló wá ń bà ẹ́ lẹ́rù? Bó ti mọ̀ pé wọ́n ti ń lé ẹ kiri, wọ́n ti ń lé ẹ kiri, ẹ̀rù wa ń bà ẹ́, wá ń bẹ̀rẹ̀ sí parọ́ síta pé of course, ìwọ ọmọ gbọ́dọ̀ lọ ta síbi ọmọ pé ó mọ ní ọ̀nà ọmọdé kéré búròkò. So ìgbà tí wọ́n ń ta sí Ọ̀ọ̀ni, ìwọ ọmọ pé orí ẹ àṣẹdálẹ̀ Yorùbá ló ta sí ẹni tó ń parọ́, ẹni tí ò ṣẹ́, tí ò rù ẹ́, tó bẹ̀ sí ń parọ́ mọ́ Olúwo. Gbogbo evidence wọn kó jáde, kí ló kàn tí báwo lè link Ọ̀ọ̀ni sọ, báwo lè link Ọ̀ọ̀ni pé wọ́n plant ẹ̀ fún ẹni? The reason why tí ọmọ yẹn fi wà ní party ẹ̀ mọ́sọ́lẹ̀ kan yẹn, torí pé ó fẹ́ meet Ọlámídé Bàdó and then Remi Morgan out of call àbí, "Okay, come over here," wọ́n meet ẹ̀. Ẹ mọ̀ ló gbé wúgbà fọmọ yẹn pé kó pè gbà bọ̀ Bàdó fẹ́ dé lọ́dọ̀ ọmọ yẹn tí ọmọ yẹn ò fẹ́ lọ síbẹ̀, kò fẹ́ lọ lójú ọmọ yẹn fẹ́ kó lọ́jọ́ yẹn. Àná fún ilé ọmọ yẹn dẹ̀ meet ẹ̀ mẹ́mọ́ tó pé mo pẹ̀lú aṣẹ́wó, girlfriend, ọ̀rẹ́ girlfriend Remi Morgan ni lọ́mọ yẹn. Ẹ tí wọ́n pè ní aṣẹ́wó, ọmọ èèyàn kì í ṣe aṣẹ́wó. Òun bá yàn jẹ́ rẹ̀fẹ́ kọ́lọ́n tún tiẹ̀ ṣe Olúwo. Ó lè fẹ́ kí Ọlọ́run tún tiẹ̀ ṣe, òní ń bá yàn jẹ́ pálọ̀ ìfẹ́ tún tiẹ̀ ṣe. Báwo ni Ọlọ́run ìfẹ́ tún tiẹ̀ ṣe? Òun bá yàn jẹ́, òun parọ́ mọ́ Ọ̀ọ̀ni tí ò ṣẹ̀, tí ò rò ọ̀jà ajá tí ò mọ ọkọ, òun parọ́ mọ́ lẹ́dẹ̀ẹ́, òun parọ́ mọ́ gbogbo ẹfẹ gbogbo jáde, gbogbo fọ́tò gbogbo jáde sí ṣé ẹ rí ọwọ́ níbẹ̀? Ọ̀ọ̀ni was not there at all at all. Ọ̀ọ̀ni òmùgbà tó pàdé Chanel and then ọba Elégùṣì tó ìtòrí Chanel sí ẹ ọjọ́ ìlọ́wọ́ olúgbẹ ọba Elégùṣì rí Chanel, kò rí sójú rí, kò mọ́ rí, kò rí mọ́ for madam. The only person tó mọ Chanel níbẹ̀ is Rẹ̀mí Morgan rẹ̀. Rẹ̀mí Morgan ọ̀rẹ́ nìkan ló mọ Chanel, onìkan ló mọ̀, onìkan ló mọ Chanel. Kò sẹ́ni tó kò mọ, kò sí ẹni tó mọ Chanel bẹ́ẹ̀, kò sẹ́ni tó mọ̀. Rẹ̀mí.
Morgan nìkan ló mọ Chanel, kò sẹ́ni tó mọ̀ ń bẹ́ẹ̀. Ọjọ́ ẹni ọba Lẹ́gùsì, that was the day tí ọba Elégùṣì tó meet Chanel. Ó lè gba àdìlè fine girl gbàgbọ́gbẹ́ eléyìí. Alákọ̀rí yòókù níyàwó, alákọ̀rí kí wọ́n ṣe, alákọ̀rí yòókù kò níyàwó. Ẹ jẹ́ ká fún alákọ̀rí yìí, ẹ jẹ́ ká fún kó fẹ́ níyàwó gbàtí òkú ni kó fẹ́ lọ́kọ, kó lè kó fẹ́ lè níyàwó wa mi gbàtí òkú kó lè responsible. Wọ́n ti rí bó ṣe ń ṣe pé it's not responsible, pé kò wà responsible. Ok, ẹ jẹ́ ká fún. Ẹ jẹ́ ká fún lọ́ fi wọ́n fi wọ́ọ̀kì Chanel lọ́ọ́ gbé fún Olúwo lálẹ́ ọjọ́ yẹn. Ọba Lẹ́gùsì táwọn the first time ní ọba Lẹ́gùsì máa rí Chanel, kò rí sójú rí, kò mọ́ rí Chanel náà, kò ní Lẹ́gùsì rí bàbá mi ta wọn. So báwo ló jẹ́ pé wọ́n set up? Ṣé Ọ̀ọ̀ni wà bẹ́ẹ̀ ni? Ọ̀ọ̀ni was not there. Ṣé Ọ̀ọ̀ni ló fún ẹ̀sọ́ olórí bàbá olórí? Kò tẹ́ ṣe olórí ló ìwà because ẹ̀ tí divorce ẹ̀. Ṣọlá Kúṣọlá, welcome on board. Alimon, how are you? Welcome on board. Now, ṣé Ọ̀ọ̀ni wà bẹ́ẹ̀? Ọ̀ọ̀ni ò sí bẹ́ẹ̀. And then o ti divorce olórí ní ẹni divorce ara yín, olórí ní olórí ní authentic olórí táìmù o lè lọmọ lọmọ kò sí orí ọdún pa o fẹ́ fìyà jẹ. Now, kí mo tó àṣọ ni pé kí ló kàn tí Ọ̀jájá ní nǹkan tó wà nílẹ̀ yìí? Bàbá ń bàbá, kí ló kàn rọ pé because táwa yóò bá jáde ká gbogbo nǹkan wọ̀nyí, evidence wọ̀nyí ká gbé jáde, àwọn èèyàn máa believe pé òótọ́ ló ń sọ, pé òótọ́ ló ń sọ, pé àlóòótọ́ lóòótọ́ o. Ọ̀ní kí ló ń ṣe pẹ̀lú ìyàwó Olúwo ní hòtẹ́ẹ̀lì nígbà kan? Whereas ọ̀rẹ́ Rẹ̀mí Morgan, Rẹ̀mí Morgan was not in Nigeria that time. Gbàdó lé ọmọ tó lé ọmọ ìbọ́ta tú ẹ̀ lórí ó fi gbé òun lóhùn ìbátan ọmọ ìsílẹ̀ ló fi mọ́mọ́ bí Rẹ̀mí Morgan bá invite ọmọ ìsílẹ̀ àní Elégùṣì ẹ̀ sọ fún Rẹ̀mí ọ̀gbẹ́ ọmọ yìí òkè Elégùṣì òkè jẹ́ ká sọ fún wọn lè sọ sí Elégùṣì ẹ̀ tó ń ṣe Rẹ̀mí Morgan ló mọ̀ pé òun lòun kọ́ọ̀sì wo eléyìí sí, òun lòun gbé wá sí party Olúwo fi méjì ẹ̀ wọ́n dẹ̀ fọ́ sí party olúwo yẹn tí kì í dẹ̀ ó dẹ̀ fọ́ sí òun rẹ̀. This is Olúwo dúró eléyìí o. Olúwo pẹ̀lú ẹ̀ òun ni ọ̀jẹ̀ Olúwo yẹn ni òun ex girlfriend Rẹ̀mí Morgan ní ẹ o. Ìgbà tó wá sí London ní ẹ o. Olúwo ní ẹ o. Olúwo tó ń sọ̀rọ̀ ló ń ṣe bí èèyàn gidi yìí o. Ex girlfriend ní girlfriend ló gbé sẹ́gbẹ̀ẹ́ yẹn o. Ọ̀rẹ́ o, ọmọ náà ló wà láàrin òun ni ọ̀nà ń jẹun yẹn o. Ọ̀nà bí ẹ̀bẹ̀ lè rí bẹ́ẹ̀ lè rí òun ni ọmọ náà ní ẹ o. Láìsí Olúwo ẹ tó sọ pé òun rí ọ̀kan pẹ̀lú girlfriend òun ní àwọn girlfriend wọ́n rí ìyàwó òun pẹ̀lú ọ̀kan. Kí ni Olúwo ń ṣe pẹ̀lú girlfriend oní girlfriend ní restaurant? Ṣẹ́rí ṣẹ́rí, láìsí Olúwo díẹ̀ ń dà ń bọ̀ máa fi rìn sí láìsí Olúwo díẹ̀. Olúwo ní ẹ̀hún ṣẹ́rí. Oh God, lórí kí ni bẹ́ẹ̀ kẹ́rì dáadáa. Ọmọ yẹn ló wà lẹ́gbẹ̀ẹ́ Olúwo yẹn tó yẹn jẹun yẹn. Ọmọ yẹn ni yẹn òun ló wà lẹ́gbẹ̀ẹ́ Olúwo tó yẹn jẹun yẹn. Ṣẹ́rí, ọmọ yẹn ni yẹn mi ò bí bẹ́ẹ̀ lè dáadáa. Ọmọ yẹn ni ló wà lẹ́gbẹ̀ẹ́ Olúwo yẹn. Ṣẹgbẹ́ ẹgbẹ́ Olúwo ló yókòó sí girlfriend ọ̀rọ̀. Kí ló ṣe pẹ̀lú fídíò yìí? Fídíò ní fídíò yìí o, fídíò ní ìṣẹ̀lẹ̀ ọmọ yẹn ni yẹn, ìṣẹ̀lẹ̀ ọmọ yẹn ni yẹn ló wà lẹ́gbẹ̀ẹ́ Olúwo yẹn. Ṣẹlẹ̀ òní yẹn, that is it. Girlfriend oní girlfriend ni ẹ̀hún ni ẹ̀ wò. Girlfriend oní girlfriend ni Olúwa lẹ́gbẹ̀ẹ́ Olúwo yẹn o. Girlfriend oní girlfriend Olúwo lè gbọ́sẹ̀gbẹ́ ẹ̀hún. Girlfriend girlfriend ni o. Orí ọmọ yẹn ni ẹ o.
Ọmọ girlfriend ọ̀rẹ́ Olúwo ni o, ọ̀rẹ́ Olúwo ni o, girlfriend ẹni, ex girlfriend ẹni o. Tẹ́pà tẹ ex girlfriend ẹni, kí ló Olúwo ṣe pẹ̀lú ex girlfriend ní ọ̀rẹ́ ẹ̀ ní restaurant pẹ̀lú tẹ̀ ní London tó ń wọ tó ń gbé limousine kiri? Ẹ bá bẹ̀ lọ Olúwo. Olúwo tó wà kí sí bàbá Ọ̀jájá, that's Olúwo, that's Olúwo there eating lọ́kìlì. Olúwa lẹ́gbẹ̀ẹ́ gbogbo àtó pè é pé ọmọ nìkan ló jókòó lẹ́gbẹ̀ẹ́ Olúwo. Ṣẹ́gbọ́n ọmọ nìkan ló jókòó lẹ́gbẹ̀ẹ́ Olúwo? Tẹ́gbọ́n nìkan ló wà lẹ́gbẹ̀ẹ́. Òun ni ẹ mọ ìmá pòsè lórí kíni gbogbo fọ́tò wọn, gbogbo wọn kó sórí ìmá dà sórí kíni mẹ́rin di Olúwo. Ẹ máa rí gbogbo ẹ̀mẹ́ ẹgbẹ́ ọmọ yẹn nìkan ló wà lẹ́gbẹ̀ẹ́ Olúwo mẹ́, òun nìkan ni. Àwọn tó kù òṣìṣẹ́ ọmọ yẹn ló wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀. Mi ò gbé rí dáadáa. Ẹ manage bẹ́ẹ̀, mo kò fún yín evidence ni. Ẹ jẹ́ màá ẹ manage bẹ́ẹ̀. Mo máa post, máa repost ẹ sórí page mi. Ẹ rí page mi, máa repost ẹ síbẹ̀. Ẹ máa rí bẹ́ẹ̀. Ọmọ yẹn lólú Olúwo ni ẹ o, Emir of Ìwó ni ẹ o, Emir of Ìwó ni ẹ o. Wọn pẹ̀lú girlfriend ní girlfriend ó ní ẹ o. So kí ló ń ṣe pẹ̀lú ẹ̀? Good evening, ẹ bọ́nì àwọn yìí. Kí ló Olúwo ń ṣe pẹ̀lú ẹ̀ ní restaurant in London bíi tó gbé sínú limousine kiri? Kí ló ṣe pẹ̀lú ẹ̀ lótẹ́ẹ̀lì tó ń rí pẹ̀lú ẹ̀ lótẹ́ẹ̀lì? Kí ló ṣe pẹ̀lú ẹ̀ lótẹ́ẹ̀lì? And this Olúwo, yes, is a disgrace. Olúwo is a disgrace. This Olúwo tó accuse bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ pé wọ́n rí òun, wọ́n rí pẹ̀lú ó rí pẹ̀lú ìyàwó lótẹ́ẹ̀lì. Ọọ̀ni was Ọọ̀ni òní kan ṣe pẹ̀lú ìyàwó Olúwo. Rẹ̀mí Morgan, tètè ẹ̀ bá ń jẹ́ ẹni bá mọ Rẹ̀mí Morgan kó sẹ́ni kí ni ẹ̀ sí mi ò pé ẹni bí Rẹ̀mí Morgan tètè ẹ̀ bá ń já bí tó bá wà tí wọn náà bá lè jáde, kó wá lè jáde, kó wá sọ sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí lórí orúkọ ẹ̀ là ń gbọ́ káàkiri. Rẹ̀mí Morgan, Rẹ̀mí Morgan, orúkọ ẹ̀ là ń gbọ́ káàkiri. Rẹ̀mí Morgan lóòótọ́ tí wọ́n wá lè wá tọ̀mọ́lẹ̀ sí nǹkan tó wà ńlẹ̀ yìí. Ó lè tọ̀mọ́lẹ̀ sí nǹkan tó wà ńlẹ̀ yìí pé bìkọ́ orúkọ ẹ̀ là ń gbọ́ káàkiri, Rẹ̀mí Morgan. Wàá gbọ́ pé ìwọ ló gbé ṣìnà ẹ̀ Chanel, ìwọ ló jẹ́ kọ́ńfì àjẹ ọmọ ọlọ́mọ. Olúwo ló gbé wá sí pàtí tí Olúwo tí èèyàn burúkú ló pàdé ọmọ ọlọ́mọ ńbẹ̀ tó lọ pàṣẹwó ni. Ìwọ la gbọ́ pé ìpàtí Olúwo fi àjẹ́, ìwọ la gbọ́ pé o pè wọ́n fi ọmọ yẹn sí Gbàgádà, ìyá ilé tó wà ní Gbàgádà. Wọn náà ló ṣàánú ẹ̀ tó wá fẹ́ gbọ́ bó ṣe jẹ́, bí ó ṣe kọ Ọ̀ní, because Ọ̀ní ò sí nìkan yìí tó. Kí ló wá bí, kí ló fà á tí Olúwo wá ń dákọ̀ Ọ̀ní, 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 Ọ̀ní? Afẹ́ mọ bí olúwo ṣe kọ́ ló fà á tí Olúwo fi dákọ̀ Ọ̀ní. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ̀yin tẹ́ wà kẹ́sọ́ àwà lórí Facebook náà, méjì àti sukùl lọ́wọ́. So ẹ̀yin tẹ́ wà lórí Facebook pẹ̀lú TikTok, so ẹ̀yin tẹ́ bá mọ handle wa lórí TikTok, Akọgun David Hamilton lórí TikTok. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok nígbà tẹ́ bá mọ handle wa lórí Facebook, David Hamilton 4234 on Facebook. So it's David Hamilton 4234 on Facebook. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook náà, wà lórí TikTok, it's Akọgun David Hamilton on TikTok. Now, ẹbí ọ̀rọ̀ tí mo sọ lọ́wọ́ lẹ́ẹ̀kan yẹn tí mo sọ pé bàbá Olúwo ṣe pè fún Olúwo kó tó kú, mi ò ṣeré o, yí ọ̀rọ̀ rẹ o, mi ò ṣeré o, yí ọ̀rọ̀ rẹ o, yí pé mo fi bàjẹ́ o, mi ò bá Olúwo jẹ́ o. Ẹni wọn rò pé àwọn speaker, àwọn àgbàlagbà ní mi ò fi bàjẹ́. Ẹbẹ̀ lọ Olúwo bí àmọ̀ parọ́, bí àmọ̀ parọ́ mọ́ ni. Ṣé òun pẹ̀lú abẹ́ máa ń sọ̀rọ̀ kí bàbá ẹ̀ tó kú? So mistake tí àwọn ọba Ìwó náà ṣe nìyẹn. Ẹni tí òun pẹ̀lú abẹ́ òkè sọ̀rọ̀ tí bàbá ti disown, tó lóun pẹ̀lú ọmọ ẹ̀bọ́ta ńlé, tí ọmọ ẹ̀ ti lọ rìn mọ́ ìdí Ìbàdàn, ẹ̀ẹ́dẹ̀ gbé yẹn lọ fi jọba. Ṣé olú yẹn, ṣé olú yẹn tọ́sọ́ba? Because àpè ọlọ́ bàbá ẹ̀ náà ló lò. So bàbá ẹ̀ tó kí ẹni bàbá ẹ̀ sọ pé eléyìí òun ṣọmọ gidi o, tó ti disown nígbèsè ayé ẹ̀, tó ti lé bọ́ta pé eléyìí òun ṣọmọ gidi, bí aṣọ iná lọmọ yìí o, eléyìí òun ṣọmọ mi o, Ìyẹn lẹ́wọ́n lọ fi joyè. Àwọn tí a máa blame pọ̀. Rẹ̀mí Morgan fúnra rẹ̀ lára tó bá ń gbọ́rọ̀ mi, òun náà ní blame. Bàbá Ògúndòkun, òun náà ní blame. Gbogbo ẹ̀yin afọbajẹ Ìwó, ẹ ní blame. Ẹ rí i pé ẹni tẹ mú wáyé, ọmọ tẹ mú wáyé pé ọmọ darí darí rú ni, ẹ tó lè dalẹ̀ Yorùbá rú ni, ẹ dẹ̀ fi jọba. Ẹ lóra dání. Ṣé Ifá ò ṣiṣẹ́ mọ́ ni? Ṣé Ifá, mo bẹ̀rẹ̀ lọ́wọ́ babaláwo tó wá lọ́jọ́ yẹn láti bẹ̀rẹ̀ kí babaláwo, ṣé Ifá yín, ṣé kò Ifá ò kí ń parọ́ nà án? Ó tọ́jú fọ́mọ tó bò, ṣé ẹ̀ nífà yìí dáadáa ni? So bàbá Ògúndòkun, Rẹ̀mí Morgan, Arẹ́gbẹ́ṣọlá, gbogbo yín ẹ̀pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀yin la máa blame fún nǹkan tó wà nílẹ̀ yìí. Ẹ̀yin la máa blame fún nǹkan tó wà nílẹ̀ yìí. Ẹ̀yin gangan la máa blame fún nǹkan tó wà nílẹ̀ yìí. Ẹni àkọ́kọ́ ni ọ̀gbẹ́ni Rẹ̀mí Morgan, ẹ̀yin la máa blame torí pé òun ló gbé ọmọ gbàngàn gbàngàn ló gbà sílé. Tó bá yẹ kágbó jẹ́ kó máa tà káàkiri, tó gbọ́dọ̀ orí gbórí lé gbé dàmí ẹni tí ò bá rí lé gbé, mo lè gbé lórí wàhálà Canada àti ẹgbẹ́ kò rí lé gbé, tí ò rí ẹni máa gbé kiri, tí ò rí máa fún connection kiri, kò tó kó kò lẹ ẹ tí ò ní ọkọ̀ tí ò wá kó fẹ́ jọba. So Rẹ̀mí Morgan gangan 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 àwọn akọ blame òun gangan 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 lára pé ọ̀dà dá. So tí Rẹ̀mí Morgan bá ń gbọ́ wa, ẹ bá sẹ́ni kí ni èsì òun gangan gangan, bàbá pẹ̀lú bàbá Ògúndòkun pẹ̀lú Arẹ́gbẹ́ṣọlá, àwọn mẹ́ta ẹ̀ pẹ̀lú àwọn chief, àwọn ẹ̀ka hold responsible fún wàhálà tí ọmọ langidi tẹgbẹ́ wá sí ilẹ̀ Yorùbá yìí tó ń dálẹ̀. Ọmọ langidi tẹgbẹ́ sílẹ̀ Yorùbá yìí tó ń dálẹ̀. Ọmọ langidi tẹgbẹ́ sílẹ̀ Yorùbá yìí tó ń dálẹ̀. So tẹgbẹ́ sílẹ̀ Yorùbá yìí tó ń dálẹ̀, Arẹ́gbẹ́ṣọlá tó dókòó tó bàbá bọ́kùnrin náà fẹ́ yọ dàmẹ́ àgbẹ̀dá ní kọ́ máa yọ tó tán. Arẹ́gbẹ́ṣọlá dákẹ́ sí, ó dákẹ́ síbẹ̀. Rẹ̀mí Morgan ó dákẹ́ síbẹ̀. Bàbá Ògúndòkun lè ti ń jáde. Bàbá Ògúndòkun ti ń jáde, ó ti ń bẹ̀, ó ti ń bẹ̀, ó ti ń àkùtì àwọn apology. Afẹ́rí ti ọ̀gbẹ́ni Rẹ̀mí Morgan, afẹ́rí ti Rẹ̀mí Morgan. Wọ́n jọ pé èmi láti kò sí ma àti a ní láti pé Rẹ̀mí Morgan náà ká pé kó wá máa wá lọ́la bá bá ṣe máa pé kó náà wá sọ fún nǹkan tó ju ẹ̀ bá rí. Yes, torí pé eléyìí tó wà lẹ́yìn òun lò dáadáa, òun ló dálẹ̀, òun ló gbé ọmọ langidi wá sílẹ̀ Yorùbá tó dalẹ̀ Yorùbá rú. Òun ló gbé ọmọ langidi wá sílẹ̀ Yorùbá tó dalẹ̀ Yorùbá rú. Bí ọmọ Morgan bá gbà sílé, tí ò bá fún ní gbogbo condition tó fún wọn yẹn, kò ní débi tó délé ni, kò ní ẹ̀wọ̀n nílé yìí sìn. Tí Rẹ̀mí Morgan bá gbé ọmọ langidi yẹn dé, kò ní débi tó délé ni. Òṣò Rẹ̀mí Morgan àmúgbòdò tẹ́ bá wo ẹjọ́ ẹ bá mi send fídíò yìí sí, tó bá gbọ́ aago látọ̀dọ̀ mi, kó mọ̀ pé òun náà ní ó ní query láti answer pé òun lẹ́kàn fi àjẹ ọmọ yẹn, òun gbọ́ ọmọ lọ́mọ lọ sí party, òun lẹ́kàn fi àjẹ ọmọ yẹn. Òun ló gbé Olúwo ọmọ langidi, ló gbé ọmọ langidi wá tó fi dalẹ̀, tó dalẹ̀ Yorùbá rú. Ọmọ disgrace tó wá dalẹ̀ Yorùbá rú, òun ló gbé Olúwo wá. So gbogbo àwọn tó mo ti bá bàbá Ògúndòkun, mo ti bá bàbá yẹn sọ̀rọ̀ nígbà yẹn, ìgbà tí mo darí wọn nígbà yẹn, mo sọ fún pé ìkọ́ni dálẹ̀ náà lè ọwọ́ yóò ká mọ́ọ̀sì. Mo gbọ́ bàbá tí bẹ̀bẹ̀ kiri, bàbá tí wọ́n ti rọ apology kiri, àti rí apology rẹ̀ mímọ́ gan, àti rí apology rẹ̀ mímọ́ gan, a ní di apology rẹ̀ mímọ́ gan, a ní ti àwọn afọbajẹ Arẹ́gbẹ́ṣọlá náà, a ní di apology wọn, because táwọn bá gbé ọmọ láńgídí wá, ilẹ̀ Yorùbá ò ní rí báyìí, nǹkan ò ní bàjẹ́ báyìí, kò ní sí ọmọ àlè tó máa da lérú báyìí, kò ní sí. Ojú ọ̀rọ̀ mọ́ sọ ẹ lè máa wọ pé bí akíní kò sí ọmọ àlè tó máa da lérú tí Olúwo ṣe. Olúwo ó ń da lérú, ó ń dọ̀nà rú. Èpè tí bàbá ẹ̀ fún, èpè yẹn ń ja Olúwo.
Olúwa má yẹ kí ọlọ́mọ yẹ wẹ́. Bàbá mi ti kú lọ, bàbá mi gbàdúrà fún ló fi kú ni. Mi ò gbé pé bàbá mi ò gbé pé màmá tó kú. Wọ́n gbàdúrà fún mi, wọ́n gbàdúrà fún mi kó tó kú ni. Wọ́n ò ṣépè fún mi, wọ́n ṣépè fún Olúwo. Ẹ̀yin ọmọ, ẹ má ṣe nǹkan tí bàbá yín máa fi ṣépè fún yín o. Ẹ wà kíáfù. Ẹ má ṣe nǹkan tí òbí yín máa fi ṣépè fún yín o. Curse wà lórí Olúwo sí, òun ló ń bá Olúwo jà kiri yìí o. I'm not kidding o. Ẹ̀rù bá mo ṣeré ni lórí abẹ́ fi lórí olójà olójà Olúwo kiri yìí o. Olóbá Olúwo jà kiri yìí o. Tó oyè akọ́ wa lọ́gbọ́n pé ká máa wà ká máa wà ká máa wà láká fún àwọn òbí wa, fún àwọn òbí wa ní curse wa. Curse tí wọ́n fi sórí Olúwo, abẹ́ fi sórí ẹ̀, òun ló bá Olúwo jà kiri yìí o. Ẹni pé gbogbo ọba ilẹ̀ Yorùbá, Olúwo yìí nìkan náà ni. Ní gbogbo ọba ló wà ilẹ̀ Yorùbá, òun nìkan ló ń misbehave káàkiri. Ẹ̀yin ọba tó ń misbehave bíi ti ẹ̀yin ni, kò sí ọba tó ń misbehave bíi ti ẹ̀yin náà. Òun nìkan ló ti kọ̀ọ̀sẹ̀. Àní mi ò ṣeré o. Wọ́n láti gba fún microphone ẹ̀ ṣé last week ni wọ́n láti gba microphone kúrò lẹ́nu ẹ̀. Wọ́n ti pé ó ti ń disgrace wọn níwò nísìn. Gbogbo àwọn olóyè olóyè ńláńlá, àwọn the elder ní ilẹ̀ Ìwó, they are on their way to Ife to go and beg Ọọ̀ni of Ife. Wọ́n ti pè káàkiri láwọn gbogbo, wọn ti pè káàkiri. Iye kó bóyá ọ̀tí bá jẹ́ bá gbọ́dọ̀ mi authentic ni àti gbogbo wọn tó ń pè, ohun tí ń pè wá ti ń gbọ́, gbogbo ẹ̀kọ́ láti ń gbọ́ pé kán jọ o, kán jọ o, kán jọ o, kán máa bẹ ọ ní o, àníbọ̀ kán jọ o, adékọ̀ọ́ là ń bọ̀ lọ́dọ̀ ní o, kọ́ ni kó gbà láyé wa gbọ́, à ń bọ̀ wá bẹ bàbá wọn ní o, ẹ máa bẹ̀ wọ́n lẹ̀ o, ẹ máa bẹ̀ wọ́n. Wọ́n ti ń bẹ̀bẹ̀ kiri. Gbogbo àwọn àgbà, àwọn àgbààgbà, the elder ní Ìwó, wọ́n ní pé ẹjọ́ ọmọ ọmọlange náà fi jẹ́ yìí, wàhálà dé, wàhálà dé. So wá kú bí jẹ́rí kí ni ti ń pọ̀ jù, wọ́n kò sọ́wọ́ gọ́nà Adeleke pẹ̀lú ẹ̀yìn tó kù ní Ìwó, torí pé embarrassment tí máa yí fúnlẹ̀ Yorùbá ti ń pọ̀ jù. Ohun kan yìí náà ni ló ní criminal record ní Amẹ́ríkà. Òun nìkan yìí ló ní criminal record l'Amẹ́ríkà. Mo sọ fún yín pé kólúwo bá sọ pé mo pa ọmọ òun, kó gbé mi lọ sí court pé òun ní criminal record l'Amẹ́ríkà. Olúwo ní criminal record l'Amẹ́ríkà. Tí Olúwo oríṣiríṣi nǹkan burúkú burúkú kún ọwọ́ Olúwo. Ẹ gbogbo ẹ gbogbo ní mo sọ fún yìí, kò sí irọ́ ẹ̀yọ̀ kan ní òun ní mo sọ fún yín lé ní ẹ gbogbo evidence jáde fún yín. Ó yìí pọ̀ lọ́wọ́ mi rẹpẹtẹ o, ó yìí pọ̀ lọ́wọ́ mi rẹpẹtẹ o, ó yìí pọ̀ lọ́wọ́ mi rẹpẹtẹ o. Ní pé Olúwo ti mọ̀ pé òun ti ṣe, ó wá ń bẹ̀rù ń sìn. Ẹgbẹ́ tó sọ pé Ṣàngó ò lè pa òun, yìí nìkan ò lè pa òun. Ó ti ń bẹ̀rù pé bóyá iná fẹ́ dá dáhùn lára wọn. Ó ti da aṣọ àgbà mọ́lẹ̀, ó lè ti rí mọ̀nàmọ́ná, òun ló fi ń bẹ̀rù. Ó lè ti pé kí nìkan lè pa òun. Gbà tó bá ó bá olórí Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé Àdìmúlà, ọba kan ṣoṣo nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá, olóńpa ó parọ́ mọ́, ó parọ́ mọ́lẹ́dẹ̀ẹ́. Ẹlẹ́yìn tí ò mọ ọkàn ọmọ yẹn máa ń lè jẹ́ tó jókòó ẹran ìjẹ́jẹ́, ó dẹ̀ ń parọ́ mọ́, ó ń parọ́ mọ́lẹ́dẹ̀ẹ́. Èèyàn tí ò ṣe kí ló ọjà fẹ́ ṣe pẹ̀lú ìyàwó ẹ̀, ó ń bàjẹ́ kiri, ó ń jealous ẹ̀, ó ń jealous ẹ̀. What do you expect? What do you expect? Number one, number one, number one down lára ẹ̀sìn, wọ́n bẹ̀ sí pariwo kiri because wọ́n ti curse already, wọ́n curse already. Wọn náà rí sí gbogbo àwọn ẹ̀dà Ìwó tó bẹ. Ẹ wo, ẹ̀jẹ̀ kan fún yín, ẹ̀yà fún yín ṣọ́ọ̀kì kan lé ní. Ṣé mọ̀ pé ọba tí Olúwo ló gbá ló ṣe lóṣù lójú ẹ̀, ọba yẹn ríran mọ́. Ojú tó Olúwo gbá ọba lọ́ba, ọba yẹn ríran mọ́. Ẹ bèrè lọ àwọn tó bá súnmọ́ ọba yẹn, àgbà ọba ó ti ní problem ojú láti gbà yẹn.
Ẹ béèrè ọ̀rọ̀ tí mo sọ yìí tí máa ń pa wọ́n kọ́tà bẹ̀ pé kọ́tà bẹ̀ síbi àwọn tó bá súnmọ́ bá yẹn pé irọ́ ló pa. Ọba yẹn ò ríran mọ́. Ọba tí Olúwo gbá lójú lọ́jọ́ yẹn tó ṣe léṣe. So Olúwo ó ti ń ṣe àṣìṣe, ó ti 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 ṣe àṣìṣe. Olúwo ti ń ṣe àṣìṣe tó ti wọnú ẹ̀ tó tún bàtà wá jẹ́ ọ̀dà lẹ́nu ọba alọ́ba tó bá lójú ọba ò ríran mọ́. Ẹ bèrè, ẹ bèrè tó àwọn tó bá súnmọ́ Ìwó, tó súnmọ́ ọba, ẹ bèrè pé ẹgbọ́n nǹkan báyìí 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 tó máa parọ́. Ọ̀rọ̀ tí mo gbogbo ọ̀rọ̀ tí mo sọ fún lálẹ́ yìí, ẹ verify ló pa one by one, one by one, one by one, one by one, one by one. Ẹ Ṣẹ́gun, can you mute yourself, please? Mute, please, mute. So ẹ béèrè gbogbo àwọn fídíò tó fún yín lẹ́ẹ̀kọ́, fóònù mo fún yín lẹ́ẹ̀kọ́ yẹn, òun jẹ́ kí wọ́n fún yín evidence bó ṣe pàdé ìṣà náà, bó ṣe ṣe gbogbo nǹkan tó sọ. Ẹ pé gbogbo ẹ̀kọ́ látà mo fún yín ní evidence one by one. Gbogbo mo gbọ́ náà kan sọ pé ẹ bóyá Elégùṣì ṣe kíní kan, ó ṣe anniversary kan, ẹ ibẹ̀ ló ti pàdé ìṣà náà, ẹni gbà kẹ́kọ̀ọ́ lọ pé irọ́ kò sí mọ́ lójọ bẹ́ẹ̀. Number 3, Community Road, up Allen. Rẹ̀mí Morgan ló organize, Rẹ̀mí Morgan ló organize get together. It's not really party fún àwọn tí ẹ mọ̀ pé bí Morgan ṣe like Olúwo sí, pé like gbogbo ìdúró ti Olúwo sí, fún àwọn tó lọ fún kíní ìgbésẹ̀ Olúwo pé tó ń ráyè ẹ̀ta dé náà, pé wọ́n tún big big boys tó kóra wọn jọ níkẹjà. Rẹ̀mí Morgan ló organize party yẹn, ló organize yẹn. And then tó pé Bàdó ń bọ̀, Olúmídé Bàdó ń bọ̀ ń bẹ̀, and this lady want to meet Bàdó. Ìyẹn s ìyẹn olórí ó fẹ́ meet Bàdó. Rẹ̀mí Morgan wá pé kó máa bọ̀, pé Bàdó máa wá pọ̀ díẹ̀ sí ń bọ̀. Kò Bàdó yẹ kó fẹ́ wá wọn kó ṣáà máa bọ̀, kó máa wọ̀rí. Ó wá kí ló gbé débẹ̀? Uber ló gbé débẹ̀. Ọjọ́ yẹn ló meet ẹ̀. Elégùṣì orí, Elégùṣì orí kò rí ọmọ yìí sójú rí, kò sí wọn tó sójú rí. The only person tó mọ ọmọ yìí láàrin gbogbo bẹ́ẹ̀ is Rẹ̀mí Morgan tó organize party yẹn, tó kó jẹ́ ọ̀rẹ́ girlfriend ẹ̀ tọ́jú wọn láti Canada. That was the day tí Elégùṣì meet olórí yìí, kò rí sójú rí. Ìṣe Elégùṣì ló ṣe nǹkan. Rẹ̀mí Morgan ló organize get together. Fọ́tò yẹn, mo fọ́tò yẹn mo fi hàn yín lẹ́ẹ̀kan yẹn. Àwọn kan, àwọn politician kan wà mẹ́rin pẹ́tẹ́ ní ìfẹ́ dákọ̀ wọn. Àwọn politician kan wà mẹ́rin pẹ́tẹ́ pẹ̀lú ìyàwó tí mo fẹ́ dákọ̀ wọn pọ̀ mẹ́rin gan tí wọ́n mọ ọmọ ọkọ̀ tí mo sọ yìí. Q2 máa ọ̀dọ́ wà lọ́nà bíi oníwà ó wà ń parí yẹn. So gbogbo ọdún wà mẹ́rin jẹ́ wọ́n lè máa jẹ́rìí sí nǹkan tí mo sọ yìí. Ṣé ọba Ọ̀jájá wà àti ṣé ọba Òní wà mẹ́? Kò sí mẹ́. Ṣé Elégùṣì tó ń ṣe ni? Kò ṣe Elégùṣì. Ṣé Elégùṣì mọ lẹ́yìn rí? Kò mọ́ rí. That was the first day tó máa rí ọmọ yẹn. Ó lè sọ fún rẹ̀ ní mo gbàgbé ọ̀rẹ́ wa yìí tí ò níyàwó yìí, jẹ́ ká n kò lè níyàwó kọ́ mọ́lẹ̀ fine. And then pẹ̀lú tó ti wá, she is a civilized lady, let's connect her, let's connect this man with this pretty lady. Kó lè fi ṣìyàwó, ó ti kórí bí kórí ẹ̀ ti pè wálé. That was the day they introduced her, the two of them together. Let the two of them together. That lady was never pé aṣẹ́wó, kì í ṣe aṣẹ́wó. Rẹ̀mí Morgan was the one who invited that lady there. Lady yẹn ń ṣe aṣẹ́wó. Good evening, my darling sister. How are you? Welcome on board. So, tẹ bá ń gbọ́ information mi, ẹ má kàn mọ nǹkan dákàn lórí dání yé gbogbo nǹkan tẹ bá yé lórí dání ló bá pé tí àwọn kan bá kàn sọ. But some people will just come online, they will just be telling story tó ṣe story tó mọ ọkàn pa ẹ̀ that they don't know anything about. Àwọn ògbé sórí kínní gbàdé Elégùṣì ṣe kínní kan university no Elégùṣì tiẹ̀ mọ́rí. That was the first thing wọ́n kọ́ rí tó wọ́n kọ́ rí. But Elégùṣì was the one to introduce the lady. You want to talk? Tí wọ́n sọ̀rọ̀ ní Ṣẹ́gun, Ṣẹ́gun tí wọ́n sọ̀rọ̀ ní.
Yeah, akọkùn ṣẹwà.
Yeah, mo wà. Yeah.
Ohun gbogbo UK. Yeah.
Good.
Máa yẹn kàn iṣẹ́ rí tí wọ́n bá ti ṣàwọn orí kan tó pọ̀.
Ìkan máa yẹn kàn disgrace everybody. Òun gangan mi mọ personally o, pọ̀ mo mọ àwọn tó mọ̀ dáadáa. Èmi ni mo sọ story ẹ̀ tó yẹ pé ó lọ káàkiri. Oye, ẹni tó mọ̀ gangan ṣe pé bí mo ṣe wà mí nípa fún bí mo ṣe dé Amẹ́ríkà, Ọlọ́run ló lo èèyàn kan fún mi. Ṣé mo parọ́? Mo ẹni tí Ọlọ́run lo èmi gan tí mi mọ̀ bí mo ṣe gbé wọn dé Amẹ́ríkà àti London. Ọlọ́run ló mo dẹ̀ wípé Ọlọ́run ló lò mí fún. Yá mo ní ṣe fẹ́mi náà, Ọlọ́run ló yàn kan fẹ́mi náà. Ìyá mo dẹ̀ ṣe ń bí Ọlọ́run ó tún rìn àtọ̀tá mi àti gbogbo ẹ̀ kó sì wá tún lò wọ́n fún mi lẹ́lẹ́kejì yá. Ok, máà nìyẹn, ó wà London, British ni máà yẹn, Ìbàdàn ló ń gbé. Ṣó yẹn akọgun bọ̀, ó ti gbé London rí dáadáa, British bọ̀, Ìbàdàn ló ń gbé. Ọ̀rẹ́ ẹ̀ ni òun kàn ṣeré wá ni, kò mọ̀ kí wọ́n fẹ́ jọba gan. Kẹ́ máa wo luck, ṣe pé luck tó wà ní ayé, kò mọ̀, kàn ṣeré wá ni. Wọ́n ti ń sọ pé ọba iná máa wá, wọ́n máa fẹ́ jọba nǹkan kan níwò nǹkan kan. Meanwhile, kò pẹ́ ní máa yẹn wá sọ pé ó dẹ̀ mọ́ woman kan, wípé woman yẹn ọkọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú ni, tó yẹ Chief Justice, ọkọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú ni nǹkan kan. Woman yẹn wà lónìí ọ̀ wípé bí àǹtí ló jẹ́ sóun tó yẹ oye. At the end of the day, mo wá rò pé máàlù tí mo ní British tó ń gbé Ìbàdàn yìí, òun ló introduce, torí mo bá màá yẹn gangan sọ̀rọ̀ nígbà yẹn, òun ló introduce Olúwo sí woman yẹn. Ṣe pé àwọn ará Nàìjíríà kan wà tí wọ́n jẹ iṣu tí wọ́n lówó lọ́wọ́, ọ̀rọ̀ tí mo sọ yẹn mọ̀, tó yẹ pé wọ́n ní fẹ́ fi ará Nàìjíríà tó bá di gbà èmi mo ń jẹ, ó pìfà kó fara lóyìnbó gan, kó má ṣe nǹkan kan ẹyẹ yìí. Ṣe pé ó mọ̀ pé tó bá dé ó bá kàn nǹkan tó ń kálukú ṣe ń lò òyìnbó kò yẹ yín, a lè fi pó pé àwọn kọ́ mi ní ó yẹ ṣe ní láti London, ó yẹ ṣe ní láti Amẹ́ríkà, ọ̀fẹ́ gẹ̀ẹ́tì ẹ̀. Ó ṣàn introduce ẹ̀, woman yẹn jù lọ, ó ju àwọn méjèèjì lọ, àgbàlagbà ní òjùbọ, ọkọ ẹ̀ ṣẹ̀kú ni. Ẹni tọkọ ẹ̀ ṣẹ̀kú á máa ronú, á wà lóní stress gbogbo ẹ̀ kọ̀ọ̀kan. Ó ṣe mú sí woman yẹn lórí nìyẹn. Máa yìí dẹ́nu kò sẹ́ni tó lè bá sọ̀rọ̀ tí ò ní gọ̀. Àwọn èèyàn ṣẹ̀ ń mọ̀ nísìn tó bá bá yín sọ̀rọ̀ báyìí, kò mọ̀ ṣe iṣẹ́ ìgan kọ́ ló yẹ kó ṣe, 419 ló yẹ kó lọ ṣe, ó dẹ̀ bá ó sì ṣe náà kò ṣe dáadáa ni. At the end of the day, bí woman yìí ṣe lọ bá rẹ̀, Arẹ́gbẹ́ṣọlá kò mọ̀. Ẹnìkan tó mọ̀ nínú wọn ni ẹni tó wà ní Ìbàdàn ló mọ̀ wọ́n jọ ṣe kékeré, òun nìkan ló mọ̀ ọ́. Arẹ́gbẹ́ṣọlá kò mọ̀, ẹni yẹn ló mọ̀ gangan ló introduce ẹ̀ sí woman Chief Justice. Chief Justice gbé, wọ́n ti jọ ń fọ́ra wọn lẹ́nu, wọ́n ti jọ ń bára wọn ṣeré. Chief Justice gbé.
Máa Ṣẹ́gun, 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 Ṣẹ́gun.
Former one ní sá, former Chief
Ṣẹ́gun, máa mẹ́rin débẹ̀ ẹ, ọ̀rọ̀ ikú àmì yẹn kò rí bẹ́ẹ̀, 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 àmì yẹn ò rí bẹ́ẹ̀.
Kí lẹ̀ sẹ́ pé kò rí bẹ́ẹ̀?
Àmọ́ Ṣẹ́gun, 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 ní sùúrù, Ṣẹ́gun, ní sùúrù. Ah.
Ẹ sọ pé kò rí bí.
Ṣẹ́gun, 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 ní sùúrù, má dàgẹ́ni lẹ́ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Ó mọ̀ onímọ̀ sọ.
Àní mo mọ̀ ọ́.
Farabalẹ̀, Ṣẹ́gun, farabalẹ̀, Ṣẹ́gun, farabalẹ̀.
Ọlẹ́yìn tí mo mọ̀ jù yín lọ ní tí wọ́n ti mọ̀.
Ṣẹ́gun.
Mo mọ̀, ó dá mi lójú. Ẹ mọ bàbá Ògúndòkun ni. Sẹ́yìn mọ bàbá Ògúndòkun?
Ṣẹ́gun.
Bàbá Ògúndòkun, bọ̀dá ni ọkùnrin mi pè náà.
Ṣẹ́gun tó fẹ́
Ẹ̀ẹ́dẹ̀ sọ pé mi ò mọ kí ni.
Just mi ò yẹ kí sọ̀rọ̀ jọ, má pariwo, jẹ́ n sọ̀rọ̀ ẹ̀yìn tó bá mọ̀, yẹ kí n sọ̀rọ̀, farabalẹ̀.
Mo dá mọ kí Pé kọ́ ni mi ò mọ ẹlẹ́rìn sí.
Farabalẹ̀ jọ, máa sọ ọ̀hún sórí tí ò ṣe kìíní.
Ẹ̀ẹ́dẹ̀ sọ pé mi ò mọ̀. Mo mọ̀jú ìlọ ẹ̀ mọ̀ ọkọ. Ṣé ìgbà Agbébàdàn ní Èkìtì kọ́ ní Ìbàdàn ló gbé?
Máa gbọ́. Ṣẹ́gun, Ṣẹ́gun, mute, mute, jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ sọ pé mẹ̀yìn tẹ̀ mọ́ ọkọ.
Jẹ́ kí n sọ̀rọ̀, Ṣẹ́gun, ẹ máa sọ sórí tẹ́ ẹ mọ̀ ìdí nǹkan kan. Bàbá Ògúndòkun tí wọ́n Bàbá Ògúndòkun tí wọ́n sọ.
Ọmọ èdè ẹ̀ alẹ́ ẹ̀dá. Sọ́fẹ́ lóun ò tọrọ owó lọ́wọ́ Rónkẹ́ ní.
Farabalẹ̀ náà.
Ó ṣe pèsè ní California. Kò fẹ́ lóun ò tọrọ owó lọ́wọ́ Rónkẹ́.
Ṣẹ́gun, bàbá Ògúndòkun tí wọ́n sọ, bàbá Ògúndòkun tí wọ́n sọ, wọ́n gbẹnu gbẹgbẹgbẹ ń sìn, ó kàn ń pariwo. Bàbá Ògúndòkun tí wọ́n ń pariwo, ọjọ́ mọ́ bàbá Ògúndòkun, bàbá Ògúndòkun, ó ń wà ní ọjà bàbá Ògúndòkun, mọ́ bàbá Ògúndòkun, bàbá Ògúndòkun.
Ẹ máa gbọ́, ẹ máa kọ́, ẹ pé bàbá Ògúndòkun mi. Ẹ kàn sọ pé àdì last name mi.
Kò necessary, kò necessary. Ṣẹ́gun, ẹ má máa fún àwọn èèyàn ní ìfúnmùjọ tẹ́ ẹ bá mọ̀. Èmi tí mo sọ nǹkan tí ò bá mọ̀, ẹ má kàn máa gbé àwọn false rumors kan gbé kínní ara lé ẹ. Ó ìwọ ìlú wa lọ́dẹ òní àfọ̀dá ní.
Kúrò bẹ́ẹ̀ lónìí. Ẹ tó yẹ kó jọba bẹ̀ẹ́ iṣẹ́ yìí mọ̀. Ó wà ní London báyìí.
Now.
Cousin mi.
Ok, àdìgbọ́ tiẹ̀, àdìgbọ́ mọ́gà, àdìgbọ́ Ṣẹ́gun, àdìgbọ́ ìdókè, àdìgbọ́.
Mo fẹ́ yẹ kàmẹ́ pẹ́ láti wo ni ibẹ̀ ni àǹtí mi bímọ sí.
Ẹ má drag ẹni lẹ́ni Egypt kan.
Justice kan, ẹ má information tó o mọ̀, má kẹ́ máa gbé information tẹ́ ẹ bá mọ̀, ẹ má gbé kí ẹ má gbé information tẹ́ ẹ mọ̀, ẹ má gbé tí
Ẹ tábàjọ kúrò lórí pé.
Má gbé tí ọ̀tún kan tó bá mọ̀.
Èmi ní nọ́mbà wọn lọ́wọ́.
Má drag ẹni lẹ́ni, má drag ẹni lẹ́ni sí nǹkan tí yóò kàn, má Má drag.
Mi ò drag.